Audio Jungle. Audio Jungle.
Wọ́n á wò pé irú wọn funfun wọn ni.
Bismillahir Rahmanir Rahim.
Irọ́ wáìsì. Irọ́ tá a kọ́fà àtàṣọ dúdú wò. Irọ́ tó funfun. Tí yóò máa pa tá a máa wá pé àbá òsìkásẹ̀ ńlẹ̀ ibi wọn nìyí.
Bismillahir Rahmanir Rahim. Ìgbà tí mo wo fídíò ọmọkùnrin tí ń sọ̀rọ̀ yìí lánàá, mo kọ́kọ́ bíra mi pé èwo tún rèé bí ìrákúnúgbà nù gbẹ́ yìí. Sẹ́mọ tán pè ní ìrákúnúgbá? Ẹranko kan ní à ń pè bẹ́ẹ̀. Ní ń wò bí àgùntàn tó jẹ májèlé tí wá ń su. Nígbèmí àtẹnìkan wá jọ ń sọ̀rọ̀, wọ́n wá ní ẹ̀ wá mọ̀ ní mo ìmọ̀ o. Wọ́n ní Ìbàdà, Ìbàdà, Ìbàdà báwo? Ṣé mọ̀ Shehu Sazili? Mo ní mo dáadáa. Mo kàn rántí lọ ní pé ókè ah ní ó ti wá nínú gbà funfun. Ah, gbogbo ò dá, ìdààmú ò dá o. Ah, Allahu Akbar. O bí mo ti wá rí wò pé ah, Ìbàdà, àwọn èèyàn ti kú níbi tó wà yẹn, wọ́n ti kú níbi tó wà yẹn. Ó tètè dé nígbà táwọn èèyàn ń ṣe bó ti ń ṣe ìgbà yìí. Gbogbo àwọn járáńpáànù tí wọ́n ṣe tán fi dẹni tí àwọn èèyàn yín ń pè lóníwàásí káàkiri nìyẹn tí wọ́n fi lókìkí nù. Wọ́n parọ́ mọ́ àwọn alájí àgbà, bú àwọn alájí àgbà, kí áwọ̀ kan máa ṣẹlẹ̀ kí wọ́n kọrùn bọ́ ọ̀rọ̀ tí ó kàn wọ́n. Níjọ́ àwọn bá wá fún wọn lésì, wọ́n máa béèrè kí ló kàn wá. Wọ́n máa pe àwa lálátẹnujẹ. Ẹ sì mọ̀ pé bọ́ yóò bá sọ àsọdùn, yóò ní àwẹ̀ ọmọ àjòkú díẹ̀. Ẹ dákun, Ìbàdàn wo ní jẹ tiẹ̀ láàyè? Ògbómọ̀ṣọ́ wo ló jẹ adìẹ tiẹ̀ tiruntirun rí? Ẹ̀wọ̀n gbà bá fẹ́ sàsọdùn nu. Akúnjẹ, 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 alátẹnujẹ. Ìran bàbá tiẹ̀ wo ní tẹsẹ̀ jẹ. Ìbàdàn, àwọn èèyàn ti lo sísítẹ́ẹ̀mù tó lò yìí tipẹ́tipẹ́, tó tún wá ń ráhùn. Ẹni ó sọ tó kílíà gan-an, tí agbọ́n tó wí àbá agbọ́n tó wí. Ìran funfun ni, ìran tí ò kílíà ní kíni. Ọjọ́ lọ tó mẹ́tọ̀dù wà sí ẹ̀sìn, ayé ti kú ògbó ṣe wà yẹn o, ayé ti kú òbẹ́ o. Àwọn yòókù ẹ̀tẹ́jọ jẹ́ ọmọ kí ó lẹ́yìn Shehu Sazali, Aláàjì ẹlẹ́yin là kọ́lọ́n sàlékún dáadáa fáàfáà. Àfáà wà níbi tó wà tí ọ̀rọ̀ ń gbádùn ayé rẹ̀, ń jẹun, ń mu, kò dá sí controversy kankan. Ọlọ́run dẹ̀ jó sọ lápẹ́ agbára Ọlọ́run, kò bú àfáà kankan, yìí gbé bú àfáà kan lẹ́nu ẹ̀rí. Ẹni tó tún sì kejì wọn tí wọ́n fẹ́ máa ṣe bákanbákan jò ní àti bá wọn sọ̀rọ̀ pé bẹ́ẹ̀ tí ń ṣe yìí ò dáa. Nígbà táwọn fẹ́ dá sí ọ̀rọ̀ tí wọ́n dá sí, wọ́n dá sí normal. Ọlọ́run ṣàlékún dáadáa fún Alhaji Milo. Wọ́n dá sí normal, wọn ò fi sọ́tún, wọn ò fi sósì, wọn ò ṣe àbòsí ẹnì kankan. Normal tọ̀, at least bágbára wọn ṣe mọ́. Gbọ́ wá jáde ní ìsìn tó wọ́n ń ráhùn sọ̀rọ̀, kí ló fẹ́ fàyọ pẹ̀lú àgbékalẹ̀? Kí ló fẹ́ fàyọ? Àwọn járáńpáànù àtàwọn Mr Yes, wọ́n ti lo sísítẹ̀mù yẹn gbayì mẹ́ lọ́wọ́. Wọ́n ti wọ́n ẹni tó nílé lórí, ẹni ó ní mọ́tò, ẹni ó lọ Mọ́kà, ẹni wọ́n bùn ní nǹkan.
Kódà àǹfààní yẹn ni Járáńpánu jẹ láìpẹ́ yìí nígbà tí Dr. Bukola Saraki fẹ́ pe àwọn àfáà fún Ramadan lecture. Òun náà wà nú àwọn tí wọ́n pè tí wọ́n rò pé àfáà gidi kan ni táwọn lè ráǹfààní ẹ̀ jẹ. Wọn mọ̀ pé kó kàn bàyàn ló kọjẹ́, kó parọ́ mọ́ yàn, kó bú àwọn àfáà, kó parọ́ mọ́ àfáà gbà, parọ́ mọ́ kíní kan. Iṣẹ́ tó wọ̀ èyí tó gùdù sí jù nìyẹn. Pé wàá pè fún Ramadan lecture, ẹ fẹ́ ṣàǹfààní, pàápàá jùlọ ẹ̀yin olóṣèlú tẹ́ ẹ máa ń wá crowd, ẹ máa ń wá káwọn èèyàn ó fẹ́ràn yín. Tó máa fà àsìkò yìí gan gba Dr. Abubakar Bukola Saraki nímọ̀ràn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, níjọ́ tí gbogbo ayé, gbogbo èèyàn nílọrin, ní Kwara lápapọ̀ tá ń sọ pé ó tó gẹ́, tó bá ku èèyàn kan tí ń sọ pé ó tó yá, àwa tó ṣẹ́kù rè. Àmọ́ yín, mi ò gbowó lọ́wọ́ yín rí, mi ò tọ̀ sẹ́nu ọ̀nà yín rí. A fẹ́ràn Ọlọ́run lára yín, a fẹ́ràn yín gan, fẹ́ràn Ọlọ́run lára yín, àtorí bàbá tó bí yín gangan tó fẹ́ràn wọn. Àwọn bàbá tó bí yín ní ọlọ́lá olówó tó mú ti tálíkà pọ̀ mọ́ tiẹ̀, kó ti tálíkà pọ̀ mọ́ tiẹ̀, tí máa rántí pé á bẹ́ẹ̀ mi ṣe ń jẹ, yóò yẹ káwọn àgbàlagbà lúó jẹ, ó yẹ káwọn àfáà ó jẹun, ó yẹ káwọn tó wọ́n sá ṣètò àtijẹ àti mu aráàlú. Wọ́n rántí jọ́ náà lọ́hùn tí bàbá Sàràkí àgbà bá wá sí mọ́sálásí ọjà ọba wà nílẹ̀, ẹ̀yin tẹ́ ń bẹ lápá bíbá yìí 25,000 níjọ́ tó wó níyì ni o, ẹ̀yin tẹ́ wà ń bíbá yìí 25,000. Mọ́sẹ̀ tó máa sáré kí n rí rówó gbà níjọ́ náà, èmi tún rí gbà òyìn lálàáfíà tí yẹn lè máa tẹ̀mọ́lẹ̀. So wàhálà bàbá yẹn àti gbìyànjú wọn àti fẹ́ wọn yẹn ó ti kó sínú ọpọlọ wa. Wọ́n tún wá jádàbíyà, jádàbíyà. Alájí àgbàlá àfá wọn gbọ́ pé bóyá bí early 40 sí bóyá 42, 43 ni bàbá Sàràkí wọlé kí ó lọ́dọ̀ àwọn alájí àgbà. So àfá bàbá tó bí yín lálàjí àgbà. Yàrá ń pàánù tẹ́yìn wá pè lóníwàásí yìí ló sọ pé ní pé alájí àgbà lápáyàn. So ẹ ṣọ́ra fún gbogbo àwọn nǹkan yẹn, ẹ jọ̀ọ́, ẹ ṣọ́ra fún. Bẹ bá fẹ́ pèèyàn ní nkí àlè kéwú wọn, àwọn àfá ń bẹ tán jẹ́ àfá dáadáa. Irú àwọn ọmọ Alájí Sọ̀láti, bàbá Ṣékù Sọ̀láti, Làfá Alibarizi àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bàbá ọ̀tẹ́, àwọn ní kí a ṣéwò Yáyá Sàláti, gbódòfù, kí ló tún pè é, ṣéwò Làkálíkà, àwọn wọ̀nyẹn wọn ìbú àwọn àfá, wọ́n gbà pa àfá aláàfá, àfá àwọn ni, àfá àwọn àfá aláàfá ni. Ẹ gbogbo àwọn eléyìí ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ tó dà lọrin rú, tí ò fi ọba lọrin lọ́kàn balẹ̀, àwọn jára ń pàánù ní nàá. Kí ẹ fẹ́ rí lọ́dọ̀ wọn? Ẹ lè rí nǹkan kan lọ́dọ̀ wọn, ẹ lè rí nǹkan lọ́dọ̀ wọn o. Dr. Abubakar Bukola Saraki, mo pè yín lákèsí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má lákèsí, ẹ má lákèsí, ẹ jọ̀ọ́. Níjọ́ tí gbogbo wọn bù yín lásọsọ, kálukú ń sọ pé àfẹ́ mọ́, àfẹ́ mọ́, sẹ́bí rẹ̀ nìkan ni. Fídíò tí mo sí ń bẹ lórí afẹ́fẹ́ tí wọ́n ń torí tí yín ṣépè fún mi. Lákòókò yìí, ẹni tí a bá fẹnu wa sọ fún, ẹni tá a bá pè lẹ́ni ire lọ́lọ́run ọba ṣe lẹ́ni ire. Ẹni a bá sọ pé kìí ṣe èèyàn, a yóò fojú sí pé kìí ṣe èèyàn lóòótọ́. So doctor, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àfáà bàbá yín Járáńpánu yẹn wà nú àwọn tó pè wọ́n lápá yàn. Kí lẹ̀ ń wá lọ́dọ̀ ẹ̀? Ẹ bá fẹ́ pèèyàn ní kí a lè kéwu wọn, ẹwẹ́ lòmí pè ẹ má jò jẹ́rú àwọn jákujàku yẹn mọ́, tán dà lóru, tán bà ló jẹ́. Ojoojúmọ́ ni wọ́n wọ́ta fáfá wọn. Bàbá àgbà tó jẹ́ àfá àgbà fún wọn yẹn, bàbá yẹn sì bàbá burúkú náà, wọ́n sì bàbá burúkú tó bá yàtọ̀ sí pé wọ́n máa ń sọ̀rọ̀ míì tí ò lọ lábẹ́ ẹ̀sìn o. Wọ́n lè sọ̀rọ̀ míì bí kán lábúbákiri pàǹdàbí, bí kán ní ẹnìkan wà nù kòtò, Emmanuela ní jẹ́ pẹ̀lú ànábì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bàbá tó bá yàtọ̀ sí gbogbo orú àwọn nǹkan yẹn, bàbá yẹn yìí ṣe bàbá burúkú. Àwọn onímọ̀ràn bú ni wọ́n jòkó tì ní.
Tí mọ̀ pé kò sí bórí yìí ó ṣe pé tó lẹ́yìn ọ̀bá ló nímọ̀ràn rí, kò lè sáyé rí. So Dr. Abubakar Bukola Saraki, ẹ jọ̀ọ́, mo pè yín lákìyèsí àárín yẹn. Ẹ bá fẹ́ pèèyàn ní Ramadan lecture, ẹni tó ń pe àáfàá bàbá yín lápá yẹn ò yẹ kó wà nínú roster yín. Kódà ẹ ti jẹ fáìnì lórí ọ̀rọ̀ yẹn, ẹ dẹ̀ gbọ́dọ̀ san fáìnì yẹn. Ẹ jẹ fáìnì, fáìnì tẹ́ ẹ sì jẹ ẹ tẹ́ san lórí ẹ̀ ìníkẹ́ lọ sílé bàbá wa Lájí Àgbà lẹ́sọ́ Kamal, ọ̀ṣàrà mọ́tò tó bá gbẹ ẹ lọ gbé fàlífà. Ó ní fáìnì wípé ẹ pe ẹni tí ń pe àáfàá bàbá yín lápáyàn. Alhaji wa Sheikh Abdulrazak Aduagba, mo gbé ọ̀rọ̀ yẹn lé yín lọ́wọ́, ẹ ṣiṣẹ́ lórí ẹ̀kẹ́, ẹ bá dókítà sọ̀rọ̀, bá dókítà sọ̀rọ̀ lórí ẹ̀ kí wọ́n ra ọkọ̀ tó gbẹ tó lálàáfíà tán, ẹ lọ gbé sí Alhaji Àgbà. Ilé tí bàbá yín pàtàkì tó bùkátà, lẹ́yìn kí wọ́n bùkátà lè ṣe wà Álímì, bàbá wa Abubakar bàbá Olúṣọlá Sàràkí, báwa sì mọ̀ wọ́n nìyẹn. Lẹ́yìn kí wọ́n bùkátà lè ṣe wà Álímì, ilé Alhaji Àgbà náà bùkátà sí kejì, kò wá sílé àfà tí bàbá Ṣọlá Sàràkí ó bùkátà. Èèyàn dáadáa bẹ́ẹ̀ sì lẹ́yìn náà. Ọlọ́run ló mọ iye àfà tá a padà gbọ́ pé ń gbowó oṣù lọ́wọ́ yín tó sì tó padà dalẹ̀ yín. Gbogbo orúwa yìí tá a fẹ́ kún torí yín, tá a ń gbé ìpín torí ọ̀rọ̀ yín, a gbowó lọ́wọ́ yín rí, a mọ̀ yín rí. Òdẹ̀sí tí ò jẹ́ súnmọ́ lóṣèlú, ọ̀rọ̀ ẹnu mi olóṣèlú tó lè mánéjì mi ò sí. Ẹni tó bá ṣe dáadáa, tá a bá wí fún pó ṣe dáadáa, tó tún lè tẹ́tí gbọ́gbà tó bá kù díẹ̀ pé kíní yìí dókítọ̀, kíní yìí kù díẹ̀ káàtó, ẹ tún bí ṣe ẹni tèmi àti ẹlẹ́jọ́ sí nìyẹn. Ẹni tí ó mọ̀ fi gbogbo gbà lu ọlá pé ṣe bá fún ọ lówó lánàá, yá dákẹ́, ò gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́, àlejò sí o. Kí n sọ̀rọ̀ náà ni èmi fi ń jẹ́ èèyàn o. Ẹni tí ó máa fi ọya àti bùn ọ lówó, ò gbọ́dọ̀ sọ̀rọ̀ yìí, tó sì jọ́rọ̀ Ọlọ́run, tó jọ́rọ̀ tó lè bọlá jẹ́, ó lè balé jẹ́, ó lè bọ̀nà jẹ́, ó lè bàlú jẹ́, ó lè má fọba lọ́kàn balẹ̀. Ẹnìkan wà ní ẹya gbowó, dákun má sọ̀rọ̀, èmi kórìíra kan yẹn o. Mo lè gba owó yẹn tí ń na tán tó yẹ pé déédéé tẹ́ ní mọ́sí onítùpá sí. Gbogbo ẹ̀yin tẹ́ ń jólóṣèlú ẹ̀ fẹ́ràn irú bẹ́ẹ̀. So Alhaji wa Sheikh Abdulrazak Aduagba, Ọlọ́run kádàrá kẹ́yìn àti dókítọ̀ kẹ lájọṣe tó tún dán mọ́rán yàtọ̀. Àbẹ́yìíké yá àfáà tó bá súnmọ́ dókítọ̀ pé wọ́n pe járáńpánù sí Ramadan lecture wọn, ẹni àwa tá a jẹ́ ọmọ wọn, tá a jẹ́ olólùfẹ́ wọn, a ní kí wọ́n san fáìnì ẹ̀ pẹ̀lú ọkọ̀ ńláńlá bọ̀rọ̀kìnní ọkọ̀ tó dùn ló gbà, kán lọ fi ṣe àdíyá fún àáfàá bàbá wọn ní agbára ńláńlá tọ́lọ́run ọba. Ọlọ́run ni tu'til mulka man tasha'u. Ọlá orílẹ̀-èdè yìí Ọlọ́run ó dá padà sọ́wọ́ wọn lágbára ńláńlá tọ́lọ́run, lágbára Ọlọ́run. Albarka àfá àgbà wájú Ọlọ́run, albarka alájí àgbà wájú Ọlọ́run, albarka àfá ṣe wà Álìmí wájú Ọlọ́run, albarka níyàn alájí àgbà ṣíṣe wà Álìmí wájú Ọlọ́run. O bó ṣe jẹ́ nìyẹn. Dókítọ̀, ẹ rí pé ṣé o, mi ò gba wá náírà lọ́wọ́ yín rí, mo dẹ̀ defend yín o, mi ò mọ̀ yín rí o, mi ò mẹ́nì kankan pé yẹ dákọ̀ ẹ mú mi lọ mọ dókítọ̀ rí o. Wọ́n dẹ̀ fẹ́, wọ́n dẹ̀ ń fà yín lásọ ya, àwa nìkan là ń tó aṣọ yín sí, wọ́n ń depo sí, àwa nìkan là ń bá yín fọ̀. Káwá pé ẹni tí ń pe àfa wa lápá yàn lẹ́wà ń pè sí Ramadan lecture, ẹ ṣọ́ra sí nǹkan fún nǹkan yẹn wẹ́ ẹ lérí nǹkan kan bẹ̀ yẹn o. Ẹni àwa bá pè léèyàn lèèyàn o. So bí yẹn sì jẹ́ nìyẹn. So àfa wa ìrákúnúgbá ìbàdà, so kó ń bẹ̀ yẹn, ayé ò lo sísítẹ̀mù yẹn mọ́jọ́ tó gbọ́, ayé ò lo sísítẹ̀mù yẹn mọ́. Ẹni tó bá fẹ́ dá sọ̀rọ̀ tí ń bẹ́ńlẹ̀ nísìn, onílàákàì tí ó sọ sọ́tún tí ó sọ sósì ni. Ẹ bá sọ pé ńgbà náà Mufti sọ báyìí níjọ́ kan báyìí lọ́dún yóò bí orí kíní kan, wọ́n wá sọ yìí pé wọ́n mójú kan, wọ́n fi ṣe kíní kan, ṣé kọ́dí òbí tí wọ́n ti ń bú bàbá tí wọn ò sí ń bẹ̀ ni? Kí ló tẹ̀ mọ́ rántí pé ọmọ ọ̀rẹ́ sọ̀rẹ́ ni wọ́n, ọmọ ọ̀rẹ́ sọ̀rẹ́. Báwo ni ọmọ ọ̀rẹ́ bàbá mi ó sì máa bú bàbá mi, èmi ó wà máa wòran.
Ọ̀rẹ́ sọ̀rẹ́ ni Shehu Faruku àti báyìí àti àfáàgbà, ọ̀rẹ́ sọ̀rẹ́ ni wọ́n. So ọmọ ọ̀rẹ́ bàbá mi yóò máa bú bàbá mi. Ọ̀rọ̀ àná yẹn, èèyàn máa gbàgbé ẹ̀ níbi tí ibi tẹ́ gọ̀ sí ti yín nìyẹn. Òní là ń treat ẹ gbọ́. Ẹni bá pe former governor ní executive governor yóò bá rẹ̀ lẹ́wọ̀n. Former governor ó ti bá former rìnrìn nìyẹn. Executive là ń lò lọ́wọ́. So àfáàgbà fún lónìí, Mufti Diyar, àfáàgbà ni wọ́n. Ọlọ́run ló ṣe wọ́n láàfáàgbà nínú ọ̀dẹ̀dẹ̀ ṣe Wàhálímì ló àpọ́ǹtì wọn. Táwọn sọ nìyẹn. Iyì tọ́lọ́run bá wá ṣe báyẹn, iyì àfáà yín ni, àpọ́nlé àfáà yín ni. Ká fẹ́ rojọ́, ká bẹ̀rẹ̀ atátántótó atátántótó, ń bọ́ bí sùn, ń wá nà wọ́n pọ̀pá, ń wá ń ṣe kíníkà kíníkà yẹn iná ẹgbẹ́ gbogbo ọ̀rọ̀ yẹn wò. So àwọ̀ ò treat yẹn mọ́, gbogbo wọn làfáà wa. Ìbàdà padà ń bẹ̀ yẹn tó gbọ́ yóò fẹ́ sọ̀rọ̀ torí ọ̀rọ̀ ìjùbá yẹn lọ. Ọlọ́run ó jẹ́ kí wọ́n náà ló kọjù bá ń lọ àti ẹ̀mọ́ bí ó wà mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbọ́dọ̀ sì tún darí ẹ̀ déhùn káàbọ̀ nítọ́lọ́run láfi mọ́ padà nù. Níjọ́ tí mo rí ọgbẹ̀yìn ò ní irùngbọ̀n funfun, níjọ́ Ọlọ́run ti dé, irùngbọ̀n funfun ti dé, ìwọ náà dàgbà bọ̀ díẹ̀ díẹ̀ nìyẹn. So mọ́ làákàyè tá a fi tún ọ̀rọ̀ sí ni kò jó wà fún ẹ. Bó ti jẹ́ nìyẹn. Má sì bẹ́ẹ̀ mọ́ o, ó bá ti mọ̀rọ̀ dá sí kó dákẹ́ ni o. Lọ máa jẹ fùfún bí wọ́n bá ti gbé fún ọ. Assalamu alaikum warahmatullah.